Wẹ́rẹ́ wẹ́.
Evil Mr. Producer.
Jenny, Jenny, yeah. Oh yeah. Oh no.
Trendybeats.com.
Wẹ́rẹ́ wẹ́rẹ́ ló bá mi ṣe ṣòmọ́. Wẹ́rẹ́ wẹ́rẹ́ ló bá mi ṣe ṣòmọ́. Ohun tí mo ti wá láti jọ́jọ́ ìwà, bàbá bá mi ṣe. Wẹ́rẹ́ wẹ́rẹ́ ló bá mi ṣe ṣòmọ́. Ayé ò fẹ́ o, ayé ò fẹ́. Ayé ò fẹ́ ká gbẹrù ká sọ, ayé ò fẹ́. Orí ẹni ní bá ní gbẹrù ńlá dórí. Ayé ò fẹ́, ayé ò fẹ́ ṣòwò, ayé ò fẹ́. 'Cause they're waiting on you, they're waiting on you to fall. They're waiting for you, eh. They're waiting on you to die. Just don't give up, don't give up. Just stay strong, stay strong. Yeah. Wẹ́rẹ́ wẹ́rẹ́ ló máa bá ẹ ṣe ṣòmọ́. Wẹ́rẹ́ wẹ́rẹ́ ló bá mi ṣe ṣòmọ́. Wẹ́rẹ́ wẹ́rẹ́ ló bá mi ṣe ṣòmọ́. Ohun tí mo ti wá láti jọ́jọ́ ìwà, bàbá bá mi ṣe. Wẹ́rẹ́ wẹ́rẹ́ ló bá mi ṣe ṣòmọ́. Hey, oh. Don't look back, don't look back, my brother. Hey, oh, hey. Do your best, do your best, my sister. Hey, oh, hey. When you run, make sure you buckle your shoe. Hey, oh, hey. Make sure that you don't